Hallelujah, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ará ilé.
Hallelujah, everybody at home.
Ẹ káàbọ̀ sí abala àkọ́tún ètò wa tòní, Luli Daily Devotional.
We welcome you to another episode of Luli Daily Devotions.
Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Ògúnlẹ̀yẹ.
I am Ovi, brother Ovi John Azimagba.
Ṣáájú náà, ẹ jẹ́ ká gbàdúrà.
First of all, let us pray.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olú Ọlọ́run alágbára, A fẹ́ sọ ọ̀rọ̀ rẹ, jẹ́ kó ní ìtumọ̀ nínú ayé wa.
Mímọ́, Mímọ́, Mímọ́. Mímọ́. Àmín Jésù.
Nígbẹ̀yìn ayé wa, ẹ jẹ́ ká fi ìjọba ọ̀run ṣe ìjẹ.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkọ́rí ètò wa tòní, òun ni "Ṣé o ti kà á bí?"
The theme of today's word is "Haven't You Read?"
Eléyìí tí a ó rí kà nínú ìwé Matthew orí 19, ẹsẹ̀ 3 títí dé 6.
From the book of Matthew, chapter 19, verse 3 to 6.
Ojoojúmọ́ ni ohun oríṣiríṣi ń ṣẹlẹ̀ ní ayé,
On daily basis, different things happen in the world.
tí a sì ń rí wọn kà nínú àwọn ìwé ìròyìn wa, lórí àwọn ẹ̀rọ amóhùnmáwòrán wa, àti pàápàá pẹ̀lú lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
And we read them from our newspapers. And also on the social media, Especially on our phones.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ti gba àkókò wa.
All these things are taking so much of our time.
Eléyìí sì ti jẹ́ kí a gbàgbé gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́.
And this is making us to forget the word of God in the scripture.
Nígbà tí a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́,
When we read the word of God from this Holy Bible,
eléyìí á túbọ̀ máa jẹ́ kí a ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run.
this will give us more knowledge about the word of God.
Tí ẹ̀rù ogun bá ń bà wá tàbí ìyàn,
If we are scared of war or famine,
ará, ẹ jẹ́ kí a rántí pé gbogbo àwọn ohun wọ̀nyí ló ti ṣẹlẹ̀ rí nínú Bíbélì,
brethren, let's remember that all these things once happened in the Bible
eléyìí tí a sì ti kọ nípa rẹ̀ ní ìgbà ìwáṣẹ̀.
that have been written about in the ancient times.
Tí a bá túbọ̀ ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run,
If we have more knowledge about the word of God,
ẹ̀rù àwọn nǹkan báyìí ò ní bà wá.
we won't be scared of these things.
Yálà àìrọ́mọ bíbí ni, àìníṣẹ́ ni, àìní ibùjókòó rere ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Be it barrenness, unemployment, no shelter, and so forth.
Lákòótán ará mi,
In summary, brethren,
kíka ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó yẹ kó jẹ wá lógún gidi.
studying the word of God should be our priority.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Ọlọ́run alágbára, jẹ́ kí ọkàn mi túbọ̀ máa pòǹgbẹ ọ̀rọ̀ rẹ,
Let my word, my heart be tasty of your word.
kí èmi náà kí n lè máa pọ̀ ní òye ní orúkọ Jésù Olúwa wa.
For me to be enlarged in your knowledge in Jesus' name.
Àmín.
Amen.
Hallelujah.